Olúwa ò, mo gbé ọ̀gá o. Olúwa ò, mo wájúbà rẹ̀. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé Jésù. Àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé o ṣé. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Olúwa ò, ní gbogbo ọ̀nà, ẹ ṣé o bàbá. Àìkú ni Ọlọ́run bàbá mi. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, Olúwa. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, bàbá. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Ee, arúgbó ọjọ́ o, ọba wa tó tóbi, orúkọ rẹ̀ gàjàyé lọ o. Báwo lẹ ti tóbi tó, Ọlọ́run mi, báwo lẹ ti tóbi tó? Gbogbo ayé kò lè gbà ọ́ o, àwọn ọ̀run kò lè gbà ọ́, Olúwa, ẹ ti tóbi tó. Ọlọ́run, mo gbé ọ̀gá lónìí torí pé ìwọ nìkan ni Ọlọ́run, ọba àpèjúbà, ọba gbogbo àgbáyé, ògo ni forúkọ rẹ o. Mo dúpẹ́, mo yìn ọ́, mo gbé ọ̀gá, àwọn ọ̀run bá mi yìn ọ́, àwọn ọ̀run bá mi júbà rẹ. Olúwa ò, mo gbé ọ̀gá o. Olúwa ò, mo wá yìn ọ́ o. Àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé Jésù. Àwọn ọ̀run ń bá mi yìn ọ́ o pé o ṣé. Ìbà Jésù o, ìbà rẹ o bàbá. Ìbà kọ́bí ọmọ Ọlọ́run o. Mo ṣèbà fÓlú ọ̀run tó dá mi wáyé. Mo ṣèbà fÓlú ọ̀run tó dá mi wáyé. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, tí tóbi rẹ̀ ó kó lákàwé o, kábíyèsí o ọba. Ìbà má ṣe pé mo ní Jésù ní bàbá ni. Ìbà má ṣe pé mo ní Jésù lólùgbàlà mi ni. Ah, ogun ayé o, ogun ayé yìí o, ìbá borí mi mọ́lẹ̀. Ọba tó sẹ́kún mi dẹ̀rín, I throw away salute o. Ìbà má ṣe pé mo ní Jésù ní bàbá ni. Ìbà má ṣe pé mo ní Jésù lálátìlẹ́yìn mi ni. Ogun ayé ìbá borí mi. Ó dáná, kí ni máa fi san oore rẹ o bàbá Ọlọ́run? Kí ni máa fi san oore rẹ o ọmọ ó dá mi sáyé? Kí ni máa fi san oore rẹ o ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́ torí ó ṣe mí láàánú. Ọkàn mi ń glorify ọba o, ọba tó ṣe mí láàánú o. Èyí ọkàn mi glorify rẹ o. Olúwa o ṣé o, ọba tó tún jẹ́ kí n mọ ọdún mìíràn. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run tó tún ka ọdún yìí mọ́ ọdún mi. Mo yìn ọ́, mo gbé ọ ga, mo dá gbogbo ọlá, gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo àpèjúbà padà sọ́dọ̀ rẹ. Ògo ni forúkọ rẹ o, ọba ńlá, Ọlọ́run ìyanu, Gbanigbani, mọ́nímọ́ní, wẹ́níwẹ́ní, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, Ọlọ́run ìyanu, atóbájayé, atófaratì, atógbáralé, atófẹ̀yìntì, ọba tí kì í dójú tini, Ọlọ́run tó ń ṣèlérí tó ń mú ìlérí ṣẹ, Ọlọ́run tí mo pè ní kọ̀kọ̀ tó jẹ́ mi ní gbangba, Ọlọ́run tí mo pè lájò tó ń dá mi lóhùn nílé, akirinsóore Olódùmarè, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, mo gbé ọ̀gá o, mo yìn ọ́ fún ọdún mìíràn, ògo ni forúkọ rẹ o. I just want to say thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé níbi tẹ́ bá dé, mo ń dúpẹ́ o Jésù mi níbi tẹ́ ń báyé mi lọ. Ọlọ́run, mo gbé ọ̀gá nítorí ó dá mi lójú wípé ọdún yìí ó jẹ́ ọdún ayọ̀, ó máa jẹ́ ọdún ìgbéga, ọdún ìdìde, ọdún ìgbésókè, ọdún ìlàlùyọ, ọdún oore ọ̀fẹ́, ọdún àánú, ọdún tí wàá pa àwọn ọ̀tá lẹ́nu mọ́, ọdún tí wàá dúró tì mí, ọdún tí wàá mú mi súnmọ́ ọ, ọdún tí wàá mú mi fẹ́ ọ sí i, ọdún tí wàá mú mi ṣe rere, ọdún tí wàá mú mi lu àlùyọ, ọdún tí wàá mú mi rí oore ọ̀fẹ́ gbà. Jésù, ògo ni forúkọ rẹ o. Mo dúpẹ́ o, Ọlọ́run gba ọpẹ́ mi. Jésù Olúwa wa, àmín.